Ó yá, wá gbọ́n táwọn ènìyàn sọ lẹ́yìn ìgbà tí Portable ọmọ Ọlálọ́mí tó fi hàn pé ìyàwó òun Bẹ́wàjí ó tún ti lóyún míì. Àwọn ènìyàn ti ń drop oríṣiríṣi comment. Ẹ jẹ́ ká máa wo comment yìí ní, "Even Justin Bieber no love reach Portable." Ẹnìkan sọ pé, "Portable is romantic, no wonder Simple no wan leave am." Gbogbo yín náà lè rántí èèyàn Àṣàbí Simple. You just dey help us increase our country population. Tẹ́yìn náà bá wò dáadáa, ẹ rí i pé èèyàn Ọmọ Bẹ́wàjí ó tún ti lóyún míì, ó ti fẹ́ fi ọmọ bíbí pa gẹ́ yìí. Ẹnìkan ní ó tún ti fẹ́ fi ọmọ bíbí pa èèyàn ìyàwó Portable. Ẹ gbọ́, kí ni tó bá ti wà, kí ló tún kù? Kéèyàn máa bímọ lọ náà ni. Ẹ gbọ́, kí ni èrò tí ẹ tún jẹ́ ká tún jọ wo oríṣiríṣi comment. Ẹni yìí sọ pé, "See me smiling here, ìfẹ́ yìí, ìfẹ́ yín á di alẹ́ inshallah." Àbí náà ṣe mọ̀ pé kò sí kinní kankan bẹ ìgbà tó bá ti wà kéèyàn máa ẹni no strangle the baby o, abeg. Ah, wọ́ Ọlọ́run, oríṣiríṣi àwọn online lọ, oríṣiríṣi àwọn aláyọ̀nùsọ, women and money. Ẹni pé bí Portable ṣe gbé báàgì owó jáde tó fẹ́ máa náwó fún un, ọmọ Bẹ́wàjí náà compose bó ṣe ń dìmọ́ tẹ́lẹ̀ kò gbà tẹ́lẹ̀ bọ̀, bó ṣe gbé báàgì owó jáde tó fẹ́ máa náwó fún un, òun náà sì kí ni ó gbára dúró. Ṣé pé lóòótọ́ ni pé olówó láyé obìnrin mọ̀? Kì í ṣe pé olówó láyé mọ̀. Tẹ́ ẹ bá ti lówó, obìnrin yóò ṣe kí ni o, obìnrin yóò máa fẹ́. Ẹ jẹ́ àtúkọ́ tún wo intel mi sọ, ṣùgbọ́n báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, n tó fi dájú, n tó fi hàn ní pé ọmọ Bẹ́wàjí ó tún ti ní oyún mi. Sẹ́yìn náà wà lérò pé onítíátà èèyàn Àṣàbí Simple òun náà ó tún fẹ́ lóyún mi? Sẹ́mọ̀ pé ilé olórogún wọn ò mọ̀ fẹ́ ṣe competition? Ẹ wo tẹ́ni yẹn ní, "Women and money are five and six. If you like, no make money." Ṣé o gbọ́, my brother? Tó o bá lówó, òní obìnrin tó fine fẹ́ ọ ògo bó ṣe ń lọ náà nìyẹn. Ṣùgbọ́n in tá à ń sọ̀rọ̀ lọ, sẹ́yìn ò lérò pé Àṣàbí Simple náà yóò fẹ́ wò pé kóun náà lóyún mi, kóun náà bímọ tòun? Àbí náà competition máa ń wà ní olórogún, bó ṣe máa ń wà nìyẹn, kò sí pé kinní kankan. Ó ṣeé ṣe ká tún róyún nínú Àṣàbí Simple. Kí ni èrò tí ẹ subscribe, ẹ share fídíò náà.